Ẹ̀yin tèmi, ẹ̀ ó ti ṣẹlẹ̀ báyìí o. Bukky Jesse ti bọ́ta lórí ọ̀rọ̀ donation fún Àǹtí Ajára. Ó ní ẹ̀ ń bọ́ta nísìnyí, ẹ̀ ń béèrè fún donation fún Àǹtí Ajára. Ṣe bẹ́yìn lẹ́ ń lọ sí orí stage Wàsíù tẹ́ lọ́nà bills? Ìgbà tẹ́ ẹ̀ ná bills yẹn, ṣé ẹ mọ̀ pé statement tẹ́ ẹ̀ ń fi hàn pé ẹ ti tó tán, ẹ ti yó ni? Kí ló tí kan nu yín máa wá ní problem tẹ́ ẹ̀ ní lè help, tẹ́ ẹ̀ ní lè render help? Bóyá oníwàsíù lẹ máa lọ bá ń báyìí tẹ́ máa fi lọ gba owó o. Tabaníkàwò náà, ọ̀rọ̀ yóò tí pọ̀ ju nígbà tí ìkànnì yín bá sick tẹ́ bá lè yẹ sí bọ̀, tẹ́ bá déwájú Ṣẹ́gun Michael àbí kí náà porúkọ ẹ̀, ṣe máa náwó yẹn tán, ṣe máa náwó yẹn tán, ẹ̀jọ̀ ṣe fẹ́rẹ́fẹ́rẹ́ fúnra yín. Bọ̀ tẹ́ bá ní ìṣòro kan ìkejì bí èyí ni ẹ máa bọ́ síta, ẹ wá ní àwọn fans ní kọ́ máa help yín, but the same fans lẹ̀ ná bills níwájú ẹ̀. Òun ni Bukky Jesse sọ o. Ó ní ìyí gan ó tó ìtò máa bí àwọn fans nínú, because àwọn fans míì wá, ẹlòmíì gan ò tí ì jẹun àárọ̀, kò tí ì jẹun ọ̀sán, kò tí ì jẹun alẹ́, bọ̀ ojú wọn lẹ ti máa ń gbé bills owó tẹ̀ lọ́nà fún Wàsíù. Ẹ wo ọ̀rọ̀ yìí ó kọjá bẹ́ẹ̀. Ẹ this Crossblog XTV, don't forget to subscribe, like and share. Ẹ jẹ́ àlọ́pọ̀ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ìlẹ́nu Bukky Jesse bóyá kọ́lá gbogbo àwọn celebrity tó ń béèrè owó fún sickness àti Ajára àtẹni tó fún lóyún àti bọ́n ṣe fẹ́ fi wrong account máa gba owó fún arábìnrin yìí, gbogbo ẹ̀ náà ló tún síta nínú fọ́nrán yìí.
Kí n sáré sọ̀rọ̀ kan ká tó lọ. Rónkẹ́ Oṣòdì Òkè, àbí kí nìyẹn ń jẹ́? This message is for you, Rónkẹ́. Mo rí tí gbogbo yín tẹ bọ́ta lánàá, tẹ sọ pé Ajára ó need help. Orí gbogbo yín ti burú, ẹ̀yin ọmọ ní tíátà. Sister Rónkẹ́ Oṣòdì Òkè, mo rí tẹ́ ń drag ìyá alájà aláyé òní kọfí ìgbà tí gbogbo yín gbégbá bára, tẹ wá ń tọrọ owó fún Ajára. I wish Ajára the best good health. Alájà aláyé oníkọfí wá comment pé gbogbo yín náwó, ẹ máa ná bale ní party, ẹ wá ní kán help Ajára. Ṣé gbogbo yín ò lè dáwó yẹn láàrin ara yín ni? Rónkẹ́ Oṣòdì Òkè, mo wá rí tẹ́ ṣàyà gélémọ́ gélémọ́ bí ìgbà tó fi búrẹ́dì agége sí yín láyà. Ẹ wá bọ́ta, ẹ̀ ń bọ́ alájà. Alájà sì sọ ni wọn sì sọ náà. Wùnmí Toríọlá, mo rántí pé bale ló ná níwájú Wàsíù lọ́ndì first. Àìmọye yín ṣẹ́rí mẹ́ni ọ̀fẹ́ yẹn ọmọ ní tíátà, ṣẹ́rí pẹ́pẹ́ dẹ̀ tẹ́ ń ṣe láàrin ara yín yẹn, tẹ́ máa ná bale yẹn, ara yín lẹ fi ń ṣe. Ẹ ní jẹ́ káwọn public ṣàánú yín mọ́. Òun dẹ̀ ló ń ṣẹlẹ̀ sí Àjàrà ń sìn tọ́lọ́ ń jẹ́ kájàrà ráàánú gbà ní, because ẹ̀ ń show public pé ẹ ti tó tán. Mo sọ statement kan jọ kan, mo ní mi ìlè náwó mi fún Wàsíù, kó ṣe pé torí mo láwọn Wàsíù ní jù mí lọ. Ẹ wá mú bale, ẹ lọ máa ná fún Wàsíù, ẹ lọ máa ná fún ṣo fine gan, ṣo fine gan, ṣo fẹ́ náwó yẹn tán. These people are rich better than you. Ẹ ṣe lọ bá Wàsíù sí kó fún yín lówó kẹ́ support Àjàrà. Ẹ ṣe lọ bá ṣo fẹ́ náwó yẹn tán kó support yín fún Àjàrà. Ẹ̀yin olórí burúkú, àwa public yìí náà lè máa wá bá, àwa public yìí náà lè máa wo fíìmù yín. Ẹ ẹ̀ ṣe give away fún public, ṣùgbọ́n tẹ bá ṣe pẹ́pẹ́ jẹ, ẹ máa ná bẹ́ẹ̀ ní party. Ẹ wá nídìí ọ̀. Ìjọ wo mo yìí sọ̀rọ̀ ya ṣajẹ́? Ìjọ wo ni mo yìí sọ sí gbogbo yín bú mi? Ẹ wá Àjàrà sìn. Mo wá gbọ́ tí wọ́n kí Òṣòdì sọ lánàá pé ẹ láàrin wa àṣẹ̀ṣẹ̀ bọ́ta ni àti dá 5 million, 5 million lẹ́ẹ̀rí dá láàrin ara yín. Mo wá gbọ́ tí wọ́n kí Òṣòdì ń kọ́ ẹ èèyàn kan ṣoṣo ó dá 500,000, peanuts. Pẹ̀lú mo mọ̀ pé Rónkẹ́ Òṣòdì Òkè kò náwó burúkú tiẹ̀, àǹtí yẹn respect rẹ̀, but ọ̀rọ̀ tẹ́ wá sọ yẹn ló bí mi nú. Ẹ wọ́n ti try, wọ́n kọ̀ láti bọ́ta ni. Gbogbo yín lẹ́yìn máa bọ́ta wá tọrọ owó, kò ṣèpè, because ẹ ti jẹ́ kó yé wa lórí íńtánẹ́ẹ̀tì pé ẹ ti ní àjẹsẹ́kù. Àwa tá fẹ́ dáwó fún yín gan àná bẹ́ẹ̀ni ẹ lọ síwájú eléré, ẹ fẹ́ ṣe pẹ́pẹ́ dẹ̀. Àníkẹ́ lọ bá Wàsíù tẹ̀ fún bẹ́ẹ̀ni. Wùnmí Toríọlá, ìwọ náà bọ́ta ní ó ní ìdí owó, lọ bá Wàsíù kó lọ. Ẹ ṣe lọ bá Wàsíù, Wàsíù lówó náà. Ẹ lọ bá ṣọfẹ́ náwó yẹn tán, ṣọfẹ́ náwó yẹn tán, ó lówó náà. Olórí burúkú yín, ẹ ṣe pẹ́pẹ́ dẹ̀mù tán, ẹ wọ́n máa wọ́wọ́, ẹ máa wọ́wọ́ ẹ ò tí ẹ máa wá sórí orí yín burú. Gbogbo wa orí wa ti pé, ojú wa ti là. Wọ́n tún wá fẹ́ dáwó, ẹ wá fi account Àjàrà sílẹ̀, account bọ̀dá kan lẹ lọ fi sílẹ̀. Àwọn olè àbí kò sọ íńtánẹ́ẹ̀tì làwà tó sọ pé àwọn kan wà lórí TikTok, wọ́n máa gba owó fáwọn èèyàn, àwọn ló máa náwó yẹn láàrin ara wọn. Gbogbo íńtánẹ́ẹ̀tì dáwó tó wọn bá ti mú account Àjàrà sílẹ̀, ẹ má dáwó fún wọn. Story ló máa bá dé lórí owó yẹn. Wọn ò fà account Àjàrà sílẹ̀ o. Account àbẹ tó ń dúró Àjàrà nìyẹn. Account Abdullahi kan lọ fi sílẹ̀, because mo fẹ́ lọ dáwó fájàrà lóòótọ́. Mo dẹ̀ débẹ̀, mo rí pé kò ń ṣorúkọ Àjàrà, mo yà fowó sí.
Because ṣe lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n máa scam yín bí, wọ́n máa scam yín bí. Àbí kò yẹ yín? Tóyìn ṣẹ̀ṣẹ̀ pa 1 billion ní kọ́ lọ gbà lọ́wọ́ ẹ̀. Fúnkẹ́ ṣẹ̀ṣẹ̀ wọ 3 billion ní kọ́ lọ gbà lọ́wọ́ ẹ̀. Gbogbo yín lówó náà. Ṣe bẹ́ẹ̀ jẹ́ kó yẹ wá pẹ́ lówó? Orí yín burú, orí yín burú. Ṣáwọn tá a manage, àwọn citizen tá a manage nìkan, adé ti ṣí èrè àti àjàrà tó bá má kàǹtù ẹ̀ wá máa fún ẹ lówó tèmi fẹ́ fún ẹ. Ṣùgbọ́n pé olórí burúkú yẹ̀yẹ́ bíìtì kan máa bọ́ta, ó máa wá solicit fowó lẹ́yìn tẹ́ ẹ̀ ń ṣe pẹ́pẹ́ jẹ̀bù fún wa. Orí yín burú. Kí ni mo sọ fún yín? Mo ní ẹ máa mówó sẹ́gbẹ̀ẹ́. Kò sẹ́ni tó ní kẹ́ má lọ party. Wàsíù lówó ju gbogbo wa lọ́nà. Ẹ lọ bá Wàsíù kó support yín náà. Ẹ̀yin olóṣì, ẹ máa mú bail, ẹ máa ṣé mi gan ná bail? Èmi tí mo fẹ́ fún yín lówó, ṣé mo ná bail? Kò ṣe pé mo lè ná bail náà, but that is not priority. Ẹ lọ bá Kìkì náà. Àìmọye yín bẹ̀yẹn tẹ lówó náà. Ẹ ti ṣòwò pé atótilétọ̀ níyìn náà. Ẹ kó sí ìdànù. Ìyáláyé òní kan fi wá sọ̀rọ̀ ẹ̀ ń bọ́ta ẹ̀ ń fún létí. Rónkẹ́ Òṣòdì Òkè, mo ti mọ̀ pé òun kọjá ìyẹn náà. Olórí burúkú wọn ló máa ṣe bíi 350. Ẹ̀ mẹ́pà ìlówó ń gbà yẹn. Alẹ́ ìṣí èrè. Orí yìí burú. Ìyá aṣájẹ́. Ìyá aṣájẹ́, mo tún máa sọ lọ́sàn-án. Kò dẹ́ ṣe ìyá aṣájẹ́ nìkan. Ṣebí táwọn èèyàn bá ti rí pé bọ́n máa ṣọ wàá bá wọn mú, wàá náwó party. Ìjọ tó bá gbé wá sórí íńtánẹ́ẹ̀tì fowó àwọn èèyàn ní dáa àti gbọ̀ngàn. Because àwa aráàlú òyìnbó gan là ń dáwó fún yín. So tálájà aláyé òní kọfí tó bá bọ́ta sọ̀rọ̀, wọ́n deserve ẹ̀. Àlẹ́ èmi tún fẹ́ fájàrà lówó. Mo wá rí pé olórí burúkú kan lọ́fà account ẹ̀ sílẹ̀. Èmi wá lọ dáwó fún bọ̀dá kan, á lọ máa fi dóbò, á lọ máa fi mú pàrágà ní Kòròdú. Orí yìí burú, ẹ̀yin olòṣì. Ìjọ wo lẹ́rọ àwọn ọmọ English kan wá tọrọ owó? Alẹ́ ẹ̀lẹ́ ẹ̀yin ọmọ Yorùbá, àfi kẹ́ máa dó, kẹ́ máa cross fuck ní location, ẹ̀yin olóbùṣán. Ìjọ wo lẹ́rọ àwọn ọmọ ní tíátà Nollywood kan wá tọrọ owó? Àwọn ọmọ English wọ́n wà classy jù yín lọ. Ẹ̀yin olórí burúkú, ẹ̀ mojú kẹ́ bọ́ra, kẹ́ ní ṣọ̀pọ̀ṣọ̀pọ̀, kẹ́ ní bọ́dí odò, kẹ́ máa rùn gbòò gbòò. Mo kórìíra wọn. Fake life wọn ti pọ̀ jù. Abẹ́rẹ́ wọ́n á raṣọ 250, wọ́n á fi five four ẹ̀ kiri ní ẹ̀ kiri ẹ̀rí drip check wọn ni. I saw this clothes 2 million, my clothes is 500. Ṣé mi bá wọn ṣọ 2 million? Orí yín burú. Ẹni tó bá wà lábọ́ọ̀lù tó bá dáwó fún wọn, wọ́n máa fowó ẹ̀dà kàrà nítorí owó bọ̀dá àṣìṣì kan lọ́ní kan dáwó sàkáùntì. Tó o bá ti lè má kàǹtì àjàrà sílẹ̀, ẹ má dáwó. Àwọn olòṣì. Àbí ibi bá kọ́ la wà ní. Orí yín burú. Orí yín burú. I buy this cloth for 350. I saw this cloth for 1 million. Orí yín burú. Tí ìdìbò ìgbàjẹ́ tó nídìí ló ń dà. Kí ló kè mí? Kí ló kè mí? Ẹ jẹ́ kí sọ fún yín lọ́sàn-án yìí. Gbogbo yẹn lọ tọ́jú ara yín, ẹ̀yin ọmọ ní tíátà. Wọ́n yìí gbé a lot of you wá sórí íńtánẹ́ẹ̀tì wá tọrọ owó. Tó bá lọ party, tó bá ṣe ń kó dẹ́ẹ̀dì kó dé party yẹn, tó bá tiẹ̀ máa náwó gan, gbọ́dọ̀ máa yọ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Tó bá lọ gbé bẹ́ẹ̀lì tá rí ẹ. Orí yín burú. Àbí kẹ́ lọ bá Wàsíù tẹ náwó fún lọ́ọ̀nì first ṣe, kẹ́ lọ gbowó àjàrà lọ́wọ́ ẹ̀. Wàsíù lówó ju gbogbo wa lọ́nà. Ẹ̀yin olòṣì. Ẹ náwó fẹ́lẹ́rẹ́, ẹ wá máa ní àwa lára. Ẹ náwó fáwọn eléré, ẹ wá máa ní àwa lára. Orí yín burú. Àwọn olóhùn. Tẹ́lẹ̀ Yorùbá fi mọ̀ bá gbé yín mọ́, ẹ jẹ́ lọ wá nǹkan ṣe. Ẹ̀yin olòṣì, wọ́n á ṣèdí yànkanyànkan. Wọ́n á rí jàtìjàtì powder, wọ́n á máa ṣàn ni. Wọ́n lọ original powder ni. Fake ni, ó máa máa ṣàn bí omi. Wọ́n máa làágùn. Àjàrà, bóyá account boyfriend ẹ ló mú sílẹ̀, lọ má account ẹ wá. Ní mo fẹ́ fún ẹ lówó lánàá bí ṣe rí ẹ. Ọlọ́run, mo fẹ́ fún lówó. Mo fẹ́ fi 100,000 sínú account yẹn. Mo dẹ̀ rí àṣìṣì kìíní kan. Ah, mo ní no, no, wọ́n tún fẹ́ gbé mi múgùn lélẹ̀. Abẹ́ gbogbo yẹn rí TikTok ni woman kan jáde síbẹ̀ náà. Ó láwọn kan máa ń bá àwọn èèyàn gbowó lórí íńtánẹ́ẹ̀tì ní TikTok. Ó ní táwọn èèyàn bá ti dáwó, ó nígbà mi wọ́n á dá 1.2. Ó ní wọ́n á fá ẹni tó ní ìdòwò yẹn 100,000. Àwọn tó kù tó wà lórí panel yẹn, wọ́n wá pín owó yẹn láàrin ara wọn. Ẹ má dáwó sínú account alákàntì o. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Ẹ má dáwó síbẹ̀. And Rónkẹ́ Òṣòdì Òkè, nǹkan tálájà aláyé ní kọfí sọ kò tí pọ̀ ju ẹnu wọn lọ. Mo mọ̀ pé yóò náwó ẹ̀ náwó jàtìjàtì. You are a very reserved lady. Fẹ́tí àná nǹkan yẹ. Àwọn olórí burúkú, àwọn nàbí, àwọn olóòórùn olóṣì wọn kẹrẹ. Wọ́n máa lọ ké, wọ́n máa lọ sunkún ní tòkú lẹ́ni. Ẹ tí wọ́n pa síjọ́ kejì. Àwọn onídọ̀tí. Ẹ bá mi sọ fún àǹtí Àjàrà kó má account wa.
Account tiẹ̀ ní mi ní fowó sínú account olóṣì kan tó máa fowó mi lọ jẹ pepper soup ní lábẹ́ igi àánú ní Kòròdú. Àwọn ọmọ ní tíátà, àwọn ọmọ ní tíátà, òun náà kọ́ ni ìyàwó Fẹ́mi sọ. Àná máa ń dóra wọn ní gbogbo location yẹn, wọ́n cross fuck ni. Mo súnmọ́yàn kan ní wọ́n gbà kan, ó sọ bóun ṣe bó ṣe dó gbogbo wọn. Ṣé mo gbọ́dọ̀ máa dárúkọ? Orí yìí burú. Ẹ lọ mú petition yín wá, ẹ ń ṣí èrè.